Ẹ kú dédé ìwòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn ń wo TikTok lánàá ni mo wá rí pásítọ̀ kan lórí ẹ̀mí mọ̀ bóyá Naija ni or Ghana or any other places from Africa ló ti wá, but mo kàn ní kí n sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ tó sọ lórí TikTok yẹn lánàá. Ó ló pásítọ̀ lòun, pé òun ríran sí ìkan nínú àwọn popular singers wa ní Nàìjíríà. Ó dẹ̀ dárúkọ ẹ̀, but I'm not going to mention name, pé torí bó ṣe ń ṣe, bó ṣe ń náwó, bó ṣe ń ṣe gbogbo ẹ̀, flashy life, pé Ọlọ́run fi hàn òun pé kò ní ẹ̀mí gígùn. Mo á ní, mo á jókòó, mo á sọ pé I don't know bóyá Ọlọ́run fi hàn o, bóyá Ọlọ́run ò fi hàn. Bó tí Ọlọ́run bá tiẹ̀ fi hàn ẹ́, you can talk in parables. A lot of times a máa ń sọ̀rọ̀ ní parables ni, but you don't have to pinpoint somebody's name. Èèyàn kan ló bí ọmọ yẹn, ọmọ kékeré ni, is in his thirties, pé ó dárúkọ ẹ̀, ó ló máa kú. Wọ́n á wò pé irú iṣẹ́ jákujàku wo lélẹ̀. Tó bá tiẹ̀ rán yàn níṣẹ́, irú yàn á fi tọmọ jẹ. A lot. Kì í ṣe òun ló máa ń náwó. It's not the only artist tó máa ń flaunt owó àbí tó bá ń náwó. Owó ẹ̀lẹ̀ ló ná, iṣẹ́ ló ṣe. And pé èèyàn ní owó, ó dẹ̀ ń ná sí rẹ̀, ó enjoy life ẹ̀, ìlara lèmi kà sí. Why tó fi pinpoint ẹ̀? Why tó fi dárúkọ ẹ̀ pé ó máa tètè kú? Báwo ni àwọn òbí ẹ̀ ṣe fẹ́ feel? Because we carry things to extreme. A máa máa jíṣẹ́ tọ́lọ́run ràn wá. Tọ́lọ́run bá tiẹ̀ rán ẹ níṣẹ́ irú, wàá fi tọmọ jẹ. Nǹkan tí mo ní kí n sọ̀rọ̀ nìyẹn. Kì í dẹ̀ ń ṣe first time tí mo máa rí tó máa ní èèyàn kan máa kú, and some of the people tẹ́ ló máa kú, ẹ̀ràn Ọlọ́run létí ni pé kọ́lọ́run fi ọdún kún ọdún wọn. Wọ́n sì wà alive till now and they are enjoying. Torí pé èèyàn ní owó dẹ̀ náwó ẹ̀ sára ẹ̀, ẹ má fi kúrò. Ọlọ́run nìkan ló mọ̀ ìgbà tẹ́dà máa kú láyé yìí. Even I've been to many homes tó yẹ pé hospice ni wọ́n, and tó bá fi hàn sí hospice, you have 6 months to live, and some people want to pull wọn out of the hospice, wọ́n pull wọn sí home health. Ọlọ́run ló mọ ìgbà àtàsìkò ikú tó máa polúkálùkù. And stop predicting nǹkan tọ́lọ́run ò rán yàn. Torí ẹ̀ ní àwọn èèyàn wọn ò ṣe believe láti máa lọ sí church mọ́. There's a church in England nísìnyí, very big church, cathedral, wọ́n ti gbé for sale ni, because irú àwọn èèyàn báyìí ni. Stop predicting nǹkan tọ́lọ́run ò rán yín. Tọ́lọ́run bá tiẹ̀ rán yín níṣẹ́ bẹ́ẹ̀ yẹn, ẹ fi ọgbọ́n orí làákàyè sọ. O lè sọ pé ẹni báyìí o, Ọlọ́run ẹ sí èèyàn báyìí o, but don't mention name, pé kó ṣọ́ra ṣe, kó wà careful, because your man lọ sí white garment church náà, they will predict something to you, it will come to pass. Wọ́n dẹ̀ predict àwọn nǹkan míì náà, it's not going to come to pass. Ọlọ́run nìkan ló mọ ẹni tó ń sìn wọn. Ọlọ́run nìkan ló mọ ẹni tó jẹ́ pé tó bá sọ̀rọ̀, wọ́n á bá níbẹ̀. Ọlọ́run nìkan ló mọ̀. So ẹ jẹ́ ká kó ìlà kúrò lẹ́kọ̀ọ́ àbọ̀ ṣe ń sọ ẹ̀kọ́ kọlà. Ẹ jẹ́ ká máa ṣòótọ́ pẹ̀lú gbogbo nǹkan tá a bá ń ṣe. Tó bá rán yàn ní iṣẹ́, kíyàn jẹ́ pẹ̀lú làákàyè. Tó bá dẹ̀ rán níṣẹ́, learn to gbẹnu ẹ dákẹ́, because a ti rí sí pé there's a lot of fake prophets níta ń bẹ̀ yẹn. Báwo ló ṣe fẹ́ feel tó bá pè ẹ́ sí pé ọ̀la ọmọ ẹ àkọ́bí ó máa kú? How will you feel? Yẹ ká rọra tẹ̀ o, ilẹ̀ máa ń yọ̀yàn o. Ọlọ́run ò ní jẹ́ ká bọ́ ọjọ́ lọ́jọ́ lọ o. Peace out, ire o.